Yes, yes. The vehicle.
Clear the clear the carpet, please.
Clear, clear, clear.
Oh yeah, now.
Clear the
Oh yeah, open up, open up, please.
Open up, let me do my.
As you are taking your shot, just move.
Please. Mo lọ lọ bẹ wait now. Ah.
You're wasting time now.
As you are taking your shot, just move.
Ẹ máa ṣe báyìí yẹ fún òun jàre.
Let's go.
Olóhùn o.
Carry them, carry them.
Àgbẹ̀ni káwọ́ kú náà káwọ́ sọ́wọ́ lọ jàre náà. Ní ń bọ̀ ẹ ní sùúrù náà. Ah. Ah. Ọlọ́run o, wá sí wá báyìí wá báyìí. Ah.
Èmi kọ́ ọ̀hún.
Wọ́n ṣe wíwẹ̀ wíwẹ̀ ẹ̀.
Deputy is here.
Ta ló lórí?
Well, let's move, let's move, let's move, let's move.
Àwọn ṣáà máa ti má ti jù.
Yeah, move, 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 move.
Má ti jù. Ọkọlọ lọ fi sí. Ìwé owó ẹ̀.
Leave him, leave him.
Ọ̀gá ló ní. Má wọrí àwọn máa gbọ́ ṣàmà ní máa wá sẹ́yìn fún ẹ.
Go, go, just keep moving.
Ọmọ ló.
Oya, oya. Oya, oya.
Open up. Ọ̀gbẹ́ni àkọ́kọ́ ìjàre.